Ọlọ́run ọba ó sì máa ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run máa dúró tì wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígboro tí wọ́n bá rí mi, ní tí wọ́n kọ́kọ́ máa ń béèrè lọ́wọ́ mi, wọ́n ní béèrè nípa family pé kódà wọn ìbéèrè nípa family mi pé àáfà, ilé ńkọ́ o, ọmọ ńkọ́ o, bó ní ìgbésí ayé yín. Àwọn tí wọ́n mọ̀ mí tán bá ti pàdé mi, tán kọ́kọ́ máa ń béèrè pé àáfà, bó ní Abdulrahman, bó ní Abdulrahman, sábúrámán jẹ́ family mi ni? Abrahamu ò kí n ṣe family mi o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti pàdé mi nígboro, àwọn èèyàn tó bá ti pàdé mi nígboro, àáfà, ẹ̀ ní béèrè pé bó ni àáfà, bó ni akú àwẹ̀ o, akú tẹnu o, family yìí ń kọ́ o, ìyàwó ń kọ́, ọmọ ń kọ́ o, ẹ̀ ní béèrè yẹn. Ntí ẹ tán kọ́kọ́ máa ń béèrè lọ́wọ́ mi pé àáfà, bó ni Abrahamu ń kọ́, wọ́n lọ́wọ́ ọ̀nà kìnnà bá nílé Abrahamu. Nǹkan táwọn èèyàn ń sọ ni mo ń sọ yẹn o, wọ́n lórí ìnà kìnnà bá ń bẹ̀, bó wàá lọ́rọ̀ Abrahamu báyìí. Ní táwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi nìyẹn, ní tí wọ́n máa ń béèrè. Mo wá mọ̀ òkè wọ́ lọ́hùn, ṣé mo wá jẹ́ family Abrahamu ni? Ọ̀rọ̀ yìí bó ṣe ṣẹlẹ̀, a gbọ́dọ̀ má dá sí i, torí pé Abrahamu mùsùlùmí ni, àáfàá sì ni. Bórọ̀ ẹ̀ ń ṣe ṣẹlẹ̀, tá a bá dá sí, aṣàbòsí ìjọmọnìyàn ni, torí pé àwọn èèyàn ó gbé lórí òṣùwọ̀n pé torí pé ó ti jẹ́ àáfàá, ó ti jẹ́ mùsùlùmí. Ẹ rí gbogbo àwọn àáfàá tán wà lórí social media, àwọn àlè sọ̀rọ̀ ìgbọ̀jẹ́ pé kan náà ni wọ́n. Ẹ ṣeun, alájà kẹ́nì ìbúdọ́lá nílé ńkọ́ àfáà, ẹ ṣeun. Ẹ̀yin lẹ kọ́kọ́ béèrè pé lé ńkọ́ Abrahamu làwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi. Àfáà Abrahamu ńkọ́, bó tiẹ̀ lọ́rọ̀ Abrahamu báyìí, àwọn ní béèrè pé ilé ńkọ́ o, family ńkọ́ o. Ẹ àwọn ní béèrè nípa family, àwọn ní béèrè nípa personal issue tèmi gangan, ọ̀rọ̀ Abrahamu náà ń béèrè lọ́wọ́ mi. So ọ̀pọ̀lọpọ̀ ìròrí tí ò tiẹ̀ jẹ mọ́ case Abrahamu làwọn èèyàn ti ní nípa ọ̀rọ̀ Abrahamu, débi pé àwọn èèyàn ń béèrè tán bá ti pàdé mi nígboro, tán béèrè ni pé ẹ gbọ́, wọ́n ní ọwọ́ ọ̀nà kìnnà bá ń lé Abrahamu, ẹ̀ ẹ́ sọ pé ọwọ́ ọ̀nà kìíní pé kì í tún sọ owó èèyàn mọ́. Ẹ gbọ́, wọ́n ní orí ìnà kìnnà tó bá ń lé Abrahamu kì í sọ orí èèyàn mọ́ kíní kan. Níbo lẹ ti ń gbọ́ àwọn information burúkú báyìí? Níbo lẹ ti ń gbọ́ information? False information lẹ ń gbọ́ o. Ní tí mò ń sọ fáwọn èèyàn nìyẹn pé false information ni. So n tó jẹ́ kí n jáde lénìí nípa Abrahamu kò ju pé ìròyìn jáde lánàá pé àwọn DSS wọ́n ti wá sí Òkè Kúrá, ìyẹn níjọ́ Thursday, láti Àbújá. Láti Àbújá wọ́n wá sókè Kúrá láti Àbújá láti wá sí kínni, wọ́n wá mú Abrahamu kúrò ní Ìlọrin, wọ́n ti transfer rẹ̀ lọ sí Àbújá ní ìrọ̀lẹ́ níbi aago 6, around 6 p.m. on Thursday ní àwọn DSS ni wọ́n wá sí Òkè Kúrá ní prison, ọgbà àtúnṣe tí wọ́n fi Abrahamu pamọ́ sí. Àwọn DSS wọ́n ní wọ́n débẹ̀ ní around 6 p.m. ìrọ̀lẹ́, 6 p.m. ìrọ̀lẹ́. Wọ́n dẹ̀ gbé Abrahamu, wọ́n gbé lọ sí Àbújá. Ṣùgbọ́n mo update àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ yẹn ní ìdájí yìí. Mo wá ń lọ wo comment, mo wá rí oríṣiríṣi comment níbẹ̀ pé wọ́n ti case yẹn, Abrahamu kò sí nǹkan kan níbẹ̀ mọ́, wọ́n ti fẹ́ dojú case rú, wọ́n ti fẹ́ dàrú ni, wọ́n ti mú Abrahamu kúrò nílẹ̀, wọ́n ti fẹ́ mú un lọ, wọ́n ti fẹ́ mú pamọ́, wọ́n ti fẹ́ dọwọ́ bo case yẹn, àwọn alágbára ti lọ́wọ́ sí, àwọn kìnìún kan ti lọ́wọ́ sí kankan. Oníkálukú sáà ń sọ tiẹ̀ lábẹ́ comment. Ntọ́ jẹ́ kí n jáde wá gangan nìyẹn láti wá clarify èròǹgbà àwọn èèyàn, torí pé iná bàdọ̀ sọ́nì ismon bọ́lọ̀ sí sọnù, abala kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni, abala kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni. Àlẹ́ yìí torí pé Abrahamu jẹ́ mùsùlùmí káwá dọwọ́ bo in tó ṣe. Téèyàn bá jẹ́ mùsùlùmí, ọjà Abrahamu ni òkè tó ń sọ Abrahamu ni ọjẹ́ lómi o. Téèyàn bá ṣe ń tí ọ̀dà.
Irú ẹ̀sìn tó ọba wà, ọba jẹ́ mùsùlùmí, ọba jẹ́ ọmọ ìyá mi tó ọjà kájọ jẹ́ mùsùlùmí, tó ọba ṣe ń tí ọ̀dà, èmi ò ní fojú ẹ̀sìn wò pé torí pé ó jẹ́ mùsùlùmí o, torí pé n ti ń jẹ́ humanity kò limited lórí mùsùlùmí nìkan. Humanity ó circulate lórí ìjọmọnìyàn ní humanity. Gbogbo ohun tí bá ti ń jẹ́ èèyàn, ṣé èèyàn sáà ní ṣe ń sẹ̀mí. Gbogbo orú ẹ̀sìn tí ìbá máa ṣe, ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́run. Oníkálukú ó jìyìn iṣẹ́ rẹ̀ nígbà tá a bá déwájú Ọlọ́run. Ẹnìkan kọ́ ni ó dájú ẹ̀sìn, ẹnìkan kan kọ́ ló máa dájú ẹ̀sìn. So humanity in tó wà is very very important láàrin wa nínú ayé. Àwùjọ tí ó bá ti sí humanity, irú tí ń ṣẹlẹ̀ ní ó máa ṣẹlẹ̀: ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀, ìdúnbú ara ẹni, ìfowólágbára ẹni lójú. So torí di eléyìí, case Abdulrahman adasi àwò nítorí pé báyà yẹn àmùsùlùmí ni, àfáàmọ́ ní kinní kan, káwa máa fọwọ́ bu ẹnu tàbí ká máa sọ, ká máa cover rẹ̀. Ara àní cover ẹni tó bá ṣàbùrú láwùjọ. Ọlọ́run ní jẹ́ káwọ̀ bá wọn cover, ká bá wọn dọwọ́, ká bá wọn daṣọ àṣírí bu ẹni tó bá ṣàbùrú. Ẹni ó bá ṣàbùrú láwùjọ, ìyàtọ̀ bá yẹ kó jẹ, ẹjẹ́ kó jẹ. Kódà kó jẹ́ pé Ọlọ́run má ṣe mi lálábùrú ẹ̀dá o, Ọlọ́run má ṣe mi lálábùrú ẹ̀dá o, kó jẹ́ mi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà mo ṣàbùrú láwùjọ, ìjìyà tó bá tọ́ àti tó bá yẹ kíjọba ò fi jẹ mí. Tẹ́lòmíì náà bá ṣe, ìjìyà tó bá tọ́ tó yẹ kíjọba ò fi jẹ. Ìyẹn laburú yìí òfin ní máa spread, ní òfin ní máa pọ̀ láwùjọ. Ṣùgbọ́n tá a bá jí ń torí pé ah, Kírísítẹ́nì ni, àwọn Kírísítẹ́nì wá wò pé ẹ má jẹ́ kẹ́ni yóò sẹ́wọ̀n, ẹ jẹ́ àdaṣọ àṣírí bò, aburú yẹn ó máa pọ̀ sí ni. Ah, mùsùlùmí ni, àwa mùsùlùmí, ẹ má jẹ́ kẹ́ni yóò sẹ́wọ̀n o, torí pé yóò dojú ti Ìsìláàmù, ẹ jẹ́ àdaṣọ àṣírí bò, aburú yẹn ó máa pọ̀ sí ni. A gbọ́dọ̀ máa fa àwọn èèyàn jófin. Ló fi já sí pé nígbà tí Abrahamu ṣẹlẹ̀, mo jáde, mo dúró tán pé Abrahamu pẹ̀lú ògo Ọlọ́run ó hàn pa ọ́ ni, pípa náà pa ọ́. Adúró tì a sìn débi débèbè dé kóòtù, torí pé kì í sàwọn aládàjọ́. Ìlú tá a wà yìí ó lófin, ó dẹ̀ níbi tí a lè ṣe mọ́. Nígbà tí ti pásítọ̀ tó pa pásítọ̀ Èkó tí wọ́n àlẹ́jì pé ó wà ó lọ́wọ́ nínú ikú Quadri, mo tún jáde, mo dúró tán lórí ọ̀rọ̀ pásítọ̀ yẹn náà pé ah, kí ló dé? Why àfa and pastors? Why àfa and pastors? Kí ló dé pé àfa àti pásítọ̀ láàmú bá níbi pé wọ́n pààyàn léni o, wọ́n pààyàn lọ́la o, wọ́n gbé wọ́n bá tèèyàn jẹ́ léni o? Kí ló dé? Why àfa and pastors? Mo tún dúró tán, mo tún jáde lórí ẹ̀ pé rárá, bó jẹ́ pé àwọn Kírísítẹ́nì kan wọ́n fẹ́ ṣàbòsí lórí ọ̀rọ̀ pásítọ̀ yẹn, kì í ṣe gbogbo wọn o, àwọn kan, torí pé àwọn tí wọ́n jókòó, tí wọ́n dúró, ìyálájẹ courtroom, Christian sani, ìyá yẹn fẹ́ràn òdodo, olódodo ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Àyàkùnmùlá o, ọ̀gá mi dáadáa ni Alhaji Bashiru Sunusi, kò ní bàjẹ́ fún yín o, ẹ ṣeun gan o. Ẹ tí ì ní nǹkan àwẹ̀ mi o, ẹ dákun, nǹkan àwẹ̀ mi, ẹ bá mi ránṣẹ́ o. So ọ̀rọ̀ Abdulrahman, bó bá ṣe ń lọ, a gbọ́dọ̀ mọ update yẹn. Ní ìrọ̀lẹ́ ní ọjọ́ Thursday ní aago 6, àwọn DSS wọ́n lọ sí, wọ́n wá látàbújá, wọ́n wá sí Òkè Kúrá níbi tí wọ́n fi Abdulrahman pamọ́ sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà, kó tó di pé ẹjọ́ Abdulrahman dé court, wọ́n ti signal láti Àbújá pé ká máa gbé case yẹn bọ̀ látàbújá. Nínú tá a gbọ́ o, nínú tá a gbọ́ o, ẹjọ́ yẹn, bọ́rọ̀ yẹn ṣe rí, tariwo yẹn pọ̀, wọ́n ti signal láti Àbújá pé sí Ìlọrin pé case Abdulrahman ni o, ká máa gbé bọ̀ nílọrin. N tá a gbọ́ ni pé àwọn gọ́fìmẹ̀ntì Ìlọrin, gọ́fìmẹ̀ntì Kwara State, Kwara State government, Kwara State government, wọ́n sọ fúnjọba láti Àbújá pé kí wọ́n dáadáa wọn páwọn àwọn tó àwọn kátó láti handle case yẹn. So Kwara State government ni wọ́n allow láti jẹ́ kí wọ́n gbé case yẹn lọ sí Àbújá láti ìjọ yìí, according to ń tá a gbọ́ o, ní bá a ṣe gbọ́ o. Wọ́n ní Kwara State government ni wọ́n sọ pé àwọn kájú ẹ̀ láti ṣe case yẹn, láti monitor case yẹn fúnra wọn. So Kwara State government, àwọn ni wọ́n fi case yẹn lẹ̀ láti pé kan transfer case yẹn lọ sí Àbújá.
So ṣùgbọ́n torí pé federal government nínú case Abdulrahman, mo rí pé federal government ní interest lórí case yẹn, torí pé wọ́n á fẹ́ kí ọlọ́wọ́ kan nínú, wọ́n á fẹ́ kí, bóun ni mo ti fẹ́ sọ̀rọ̀ yìí o, ní pé wọ́n fẹ́ kí justice, federal government wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wá lórí case Abdulrahman. Federal government fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé lórí case Abdulrahman. Federal believe pé tí wọ́n bá gbé kúrò nílùú tó ti ṣẹlẹ̀, tí wọ́n gbé lọ sàbújá, ni ó máa jẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí case yẹn. Ṣùgbọ́n ìjọba Kwara State, wọ́n láwọn kátó nígbà yẹn ló jẹ́ kí case Abdulrahman. Bí bẹ́ẹ̀ kọ́, case Abdulrahman ọba ti kọ̀ bá ti dé court Abuja direct náà bá ti lọ́ọ́ máa ṣe ẹjọ́ ẹ̀. Ṣùgbọ́n Kwara State government, Kwara government, àwọn ni wọ́n fi case yẹn lẹ̀, wọ́n ready láti fi case yẹn lẹ̀ fún federal government. But now federal government ní interest nínú case yẹn. A dẹ̀ gbọ́ tá a bá gbogbo àwọn tí a bá ń fọkàn bá case yẹn lọ, hearing eléyìí tó wáyé last yìí, níbi ìgbẹ́jọ́ Abdulrahman tó wáyé last yìí, wọ́n ti sọ níbẹ̀ pé wọ́n á transfer case yẹn. So ẹni tó gbọ́ ẹjọ́ yẹn, adájọ́ tó gbọ́ ẹjọ́ yẹn ní last hearing ní kóòtù tí wọ́n lọ last nípa Abdulrahman yìí, adájọ́ yẹn ti sọ pé case yẹn o, unlikely kí wọ́n transfer rẹ̀ sí Abuja, kó jẹ́ pé the next hearing báyìí, Abuja ni wọ́n á ti lọ ṣe case yẹn, ni wọ́n á ti lọ gbọ́. Wọ́n ti sọ ní kóòtù, gbogbo àná ládé gbọ́. Àfẹnjí ó bá fọkàn bá case yẹn lọ lọ́kù, ẹni ó bá ti fọkàn bá lọ. Kódà nígbà táwọn lọ́ọ̀yà jáde, àwọn lọ́ọ̀yà gangan náà mẹ́sàn pé àwọn federal government pé wọ́n fẹ́ transfer case yẹn láti Ìlọrin lọ sí Àbújá, pé so lè tọ́jẹ́ pé wọ́n dẹ̀ ti ń ṣe processing bí wọ́n á ṣe gbé case yẹn kúrò ní Ìlọrin tá máa gbé lọ Àbújá. Wọ́n sọ kóòtù tí wọ́n lọ last yìí, wọ́n sọ, adájọ́ náà dẹ̀ sọ, àwọn agbẹjọ́rò náà dẹ̀ sọ wípé case yìí o, so wọ́n fẹ́ gbé lọ, wọ́n fẹ́ gbé kúrò nílọrin, wọ́n fẹ́ transfer rẹ̀ lọ sí Àbújá. So transferring of that particular case òun ló bí into Abuja, transferring of that particular case into Abuja òun ló bí tí transfer Abdulrahman láti Ìlọrin lọ sí Àbújá. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé case yẹn wọ́n ti fẹ́ dojú ẹ̀rú, wọ́n ti fẹ́ tọwọ́ bọ̀ ọ́, kí ló dé fi lè gbé Abdulrahman lọ sí Àbújá nǹkan kan? Gbígbé Abdulrahman lọ sí Àbújá gan ló máa jẹ́ kí ìdájọ́ òdodo ó wáyé. Gbígbé Abdulrahman kúrò nílọrin lọ sí Àbújá gangan, ẹ mọ̀ pé ẹni tí ọba ń wúrú ìwà yẹn nínú ìlú yẹn kán tó wá máa ṣe case irú rẹ̀ nínú ìlú yẹn, ẹ mọ̀ pé àwọn tó bá máa jẹ́ backup ẹ̀, inú ìlú náà máa wà. Ẹni tó wúrú ìwà yẹn nínú ìlú yẹn, àwọn tó máa jẹ́ backup fún, tó bá máa ní backup o, tí Abrahamu bá tó bá jẹ́ pé ó ní àwọn bàbá àṣàlẹ̀, irú ìlú wo lẹ rò pé àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ wà? Tí àwọn bàbá àṣàlẹ̀ bá wà káàkiri ìlú, ó máa ní àwọn kan gbòógì nílùú Ìlọrin, nílùú ní Kwara State. So ó rọrùn fún ẹni tí wọ́n ń ṣe ẹjọ́ rẹ̀ nílùú tó wà láti rí ẹjọ́ yẹn ṣe kínni, láti rí manipulate. Tó bá láwọn bàbá àṣàlẹ̀ tó dúró dáadáa, wọ́n á rìnrìn yẹn láàrin ìlú yẹn, wọ́n á dẹ̀ pa náà ẹ̀. Ṣùgbọ́n nísìnyí, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, mo ń sọ eléyìí láti pé ká lè mọ̀ pé ìjọ ìdájọ́ òdodo ń bẹ lórí ọ̀rọ̀ Abrahamu. Ẹnìkankan ò ṣetán, ẹnìkankan ò ṣetán láti sọ pé kábrahamu kó má ṣẹ̀wọ̀n tàbí kó má kú, kó má pa. Ẹ lè rí èèyàn kankan tó jẹ́ ní tó gbádùn tó ní làákàyè o kó wá máa sáré kiri. À tá a bá ríru ẹni bẹ́ẹ̀, a jẹ́ pé àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abrahamu nìyẹn. Ẹ rí pé Abrahamu gan ọ̀rẹ́ ni tí ó dúró fún, kò sẹ́ kò rí lọ́ọ̀yà tí ó dúró. Ta ló fẹ́ dúró fún? Ta ló fẹ́ dúró fún rú Abrahamu ní? Ta ló fẹ́ gba lọ́ọ̀yà fún? Ẹni ó bá gba lọ́ọ̀yà fún rú Abrahamu, ó yẹ ká sùúrù ẹni bẹ́ẹ̀ pé aláburú náà ká lè kó lù.
So ọ̀rọ̀ Abdulrahman kò lọ́wọ́ kankan nínú o. Ẹnìkankan ọ̀dẹ̀ ẹ lé ẹnìkankan ò dúró ní dúró pé kí Abdulrahman ká má pa lórí ẹni bá ti pààyàn nínú òfin Ọlọ́run, dandan náà ní ká pa. Kódà nínú òfin ayé, ẹni ó bá pààyàn nínú òfin ayé, òfin ayé náà ni pé ẹni ó bá pààyàn o, ká pa ni. So ọwọ́ ọ̀nà kìnnà bá ń bẹ̀ ayé sọ̀rọ̀ ni o. Tẹ́ àwọn èèyàn bá sọ pé ẹ náà sọ pé ọwọ́ ọ̀nà kìnnà bá ń lé Abdulrahman, irọ́ ni o. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o. Níbo náà ti sọ bẹ́ẹ̀? Ẹnìkan kan ò sọ pọ́wọ́ ọ̀nà kìnnà bá ń lé Abdulrahman. Níbo làwọn èèyàn ti ń gbọ́ àwọn information rádaràdà báyìí? Àwọn kan náà pàdé mi, wọ́n lọ sọ pé orí ìnà kìnnà bá ń lé Abdulrahman. Níbo lẹ ti gbọ́? Níbo náà ti gbọ́? Sádájọ́ ló sọ bẹ́ẹ̀ ni, àbáwọn agbẹjọ́rò rẹ̀, àbá Abdulrahman náà ló sọ bẹ́ẹ̀? Àwọn èèyàn náà ń sọ àyè sọ ọ̀rọ̀ kiri o pé ọwọ́ ọ̀nà kìnnà bá ń lé Abdulrahman, àyè sọ ọ̀rọ̀ ni. Orí ìnà kìnnà bá ń lé Abdulrahman, àyè sọ ọ̀rọ̀ ni o. Abdulrahman gangan ó jẹ́wọ́ pé ọwọ́ Hafsa ní bẹ nílé òun, bó ti jẹ́ pé wọ́n lórí Ìbàdàn lọ́wọ́ àwọn arábàrà ní orí òsì lọ́dọ̀ àwọn ẹ̀, wọ́n ní orí àtàn ló tún wà nílọrin, adórí àtàn àríyá orí Hafsa ń bẹ̀. Ibo lórí wá wọlé sí? Wàláwù alam, Ọlọ́run ló mọ ibi tí orí Hafsa wà. Bọ̀ Abdulrahman gangan kò deny pé òun kọ́ ló ń pa Hafsa. Ọwọ́ Hafsa náà dẹ̀ bá nílé rẹ̀ nínú ke. Gbogbo àwọn tí wọ́n ń gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kiri pé ọwọ́ ọ̀nà kí ni o, wọ́n lọ́wọ́ ọ̀nà kìnnà tó bá ń bẹ o, wọ́n lórí ìnà kí ni o, irọ́ ni. Ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí o, ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí. So case yẹn ọjẹ́ níwù léè tó jẹ́ pé Abdulrahman ò lè bọ́ ń bẹ̀ kí lọ́ọ̀yà ó sọ̀kalẹ̀ fún, kán gba lọ́ọ̀yà fún láti sánmà keje. Abdulrahman ò lè bọ́ ń bẹ̀ torí pé Ọlọ́run gan ò lè jẹ́ ọ bọ́ ń bẹ̀, torí pé òfin Ọlọ́run gangan ni pé ẹni ó bá pààyàn kí wọ́n pa ni. Òfin Ọlọ́run nìyẹn. Àlè húsínù bìlì húsínì ni wàlẹ̀ àǹfù bìlì àǹfì, ojú fún ojú, etí fún etí. Ẹni ó bá fọyàn lójú, ká fóun náà lójú padà ni. Ẹni ó bá gèèyàn létí, ká gé òun náà létí padà ni. Ẹni ó bá pààyàn, ká pa òun náà padà ni. Òfin Ọlọ́run nìyẹn. Bọ́dẹ̀ ṣe rí nínú òfin ayé náà nìyẹn. So tí transfer case Abdulrahman láti Ìlọrin lọ sàbújá kí ìdájọ́ òdodo tún lè bá a wáyé dáadáa ni, kì í ṣe pé bọ́yọ́ lọ́wọ́ kan lọ́wọ́ kankan ná case yẹn pé wọ́n transfer case Abraham láti Ìlọrin lọ sí kíni. Àwọn yẹn ti ń sọ ìdàkejì ọ̀rọ̀ pé ah, wọ́n ti fẹ́ fowó bo case yẹn o, wọ́n ti fẹ́ pa case yẹn mọ́lẹ̀ o, wọ́n ti fẹ́ dọwọ́ bò ó, wọ́n ti fẹ́ ṣègbà o, wọ́n ti fẹ́ dọ́gbọ́n gbé Abraham travel o, wọ́n ti fẹ́. Rárá, irọ́ ni, irọ́ ni. Abraham ò níbi tí ìdájọ́ òdodo, torí pé àwọn tí ń bẹ ní Àbújá, àwọn gẹ́gẹ́ ní interest nínú case yẹn. Wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wáyé. Wọ́n á fẹ́ kí àwọn èèyàn kankan lo influence lórí case yẹn nílùú Ìlọrin. Ló jẹ́ kí federal government ó ní interest lórí case yẹn pé that case also be transferred to Abuja, pé case yẹn o, wọ́n gbọ́dọ̀ gbé máa ká máa gbé bọ̀ l'Àbújá, gbọ́dọ̀ ká máa gbọ́ nílọrin, ká máa gbé bọ̀ l'Àbújá. So ó yẹ kínú wa ó máa dùn ni, ó yẹ kínú wa ó máa dùn yẹn. Kò yẹ ká tó máa sọ̀sọ́kùsọ, kò yẹ ká tó máa sọ̀sọ́kùsọ. Kudos to iléeṣẹ́ ọlọ́pàá, kudos to them. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Àwọn DSS ni wọ́n náà wá gbé Abdulrahman láti Ìlọrin lọ sí Àbújá. So ẹnìkan kan ò manipulate case o. Case yẹn ń lọ gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀, ó ń lọ bá a ṣe bó ṣe yẹ kó lọ. Ẹnìkan kan ò manipulate case. Àwọn adájọ́ gbàbọ̀dè, àwọn ọlọ́pàá ọgbàbọ̀dè, àwọn aráàlú gan ọgbàbọ̀dè, gbogbo àfáà gan ọgbàbọ̀dè, gbogbo àfáà gan ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Gbogbo àfáà gan ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Ní gbogbo àfáà ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Ibi tó rí Haúsá wọlé sí, bọ́jẹ́ Ìbàdàn, àmọ́ sáàrí ni, sáàrí ńlọrin ni, àrí ńlọrin, a lè sọ pé kì í ṣe Ìbàdàn lọ́ọ́ wọlé sí, torí pé àrí ńlọrin náà.
Ìjọba Nàìjíríà, ṣé bí a sì máa kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni tẹ́ fọwọ́ lẹ́rán tẹ́ dákẹ́?
Ṣé bá ṣe máa kú lẹ́yọ̀kọ̀ọ̀kan ni tẹ́ fọwọ́ lẹ́rán tẹ́ dákẹ́? One, ṣé Nàìjíríà yìí kan wà lásán ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ tó jọ mọ́ ìdájọ́? Báwo ni ìlú ṣe lè wà tí ìlú kan wà tí ò ní sí ìdájọ́ ń bẹ̀, tí òfin ó wà, ẹ̀ṣẹ̀ ó wà, kò ní sí ìdájọ́? Kí ló dé tẹ́ pé ìlú ó wà, ẹ̀dẹ̀ ní òfin, àwọn ẹ̀dẹ̀ ń ṣe nínú ìlú yẹn, kò dẹ̀ ní sí ìdájọ́ tó jẹ́ ti òdodo? Ìsọ̀fẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀, ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, wàláhì kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ọmọ ọlọ́mọ tí àwọn pípù yìí pa nísìn. Ọmọ kan bẹ, ọmọ yẹn ọmọ nọ́ọ̀sì báyìí tó kàwé ní Kwara State mbẹ yẹn, tí bọ̀bọ̀ kan, pásítọ̀ kan àtọmọ rẹ̀ tán pa ọmọbìnrin báyìí, tọmọ yẹn tó jáde skul tí tó kọ gbogbo nǹkan sí ara báyìí nígbà yẹn báyìí. Ọmọ yẹn dì sí náà yìí lọ ilé ẹjọ́ fọ́rọ̀ rẹ̀. Ilé ẹjọ́ ti kíni tẹ̀lẹ̀ tí rí òdodo ọ̀rọ̀, tẹ̀lẹ̀ tí rẹ̀ tó pa ọmọ, tẹ̀tí mọ̀ kóhun ló pa wáyé tó fi jẹ́ pé ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n kàn lọ kóòtù, wọ́n kàn lọ, wọ́n kàn bọ̀. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàláhì kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàláhì kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó bá ti pa Nàìjíríà yẹn sìn, wọ́n pa gbé nìyẹn. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ máa sọ pé ẹ ń ṣàánú ẹni tó pààyàn yẹn ni. Tí ẹ bá rí àánú rẹ̀ ó ṣèyàn, àánú ẹni tó pààyàn ó sì máa ṣèyàn. Tó bá pé ọmọ ìkankanú yẹn náà bá pa, sẹ́wọ̀n kí ara máa ká yín. Àánú ẹni tó pààyàn ó sì máa ṣèyàn. Tí ìṣe kí wọ́n gbọ́bẹ̀ sí lọ́rùn bóyá máa pa ẹni yìí tó mọ̀ máa pààyàn. Báwo làánú ẹni tó pààyàn ó sì máa ṣèyàn tó dájú? Gbogbo nǹkan ló bá Nàìjíríà yìí kó, gbogbo nǹkan ló bá Nàìjíríà yìí kò tí a sí kankan tó ti tàtẹ àfi lálàáfíà. Bó jẹ́ ìtọ́kọ̀ fún owó àti jẹun kò sí, ìtọ́kọ̀ iná kò sí, káwọ́ sọ̀rọ̀ nípa ọ̀nà kò sí, àlàáfíà kò sí. Wáyé tó fi rí bẹ́ẹ̀, wáyé tó fi rí bẹ́ẹ̀. Ẹ̀yin gangan lẹ́yìn kọ́lẹ́jì gbogbo ayé ká máa ṣe aburú lọ. Àwọn èèyàn ti mọ̀ pé táwọn bá pààyàn jù bẹ́ẹ̀ lọ, àwọn ò ní pa àwọn padà, wọ́n ẹ̀fà wọn sí prison ni, ibẹ̀ làwọn sì wà. Ẹ tó wo ọmọkùnrin nísìnyí báyìí nísìnyí, ọmọkùnrin nísìnyí báyìí nísìnyí tí ọkùnrin olórí ibú pásọ̀ yìí sì tó pa nísìnyí, ó pa gbé náà nìyẹn, kò sọ̀rọ̀ fún un. Ẹ wo nǹkan, ẹ wọ́n máa yìí nísìnyí, wọ́n ti gẹ́ẹ̀tì mi tó rí òkú rẹ̀ sí.
Kill all of them. Make dem kill all of them.
Kill all of them, but dem go still suffer.
Dem no go kill all of them.
Dem no go kill all of them.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ.
We just shop the last week. I say one serve now. Na my pikin sef. Eh, na dem wan go serve now. Next month na.
Eh, no.
Ah, they don try you. They don do their
Máa ń tẹ̀kọ̀ waste ọmọ ọlọ́mọ.
They don try. They don do their work. They try well well. Cover that body.
Oh, the body still complete like that. Yeah.
Ah, they just raise this boy like that.
They do.
But na only one, na dem say dem many wey dem dey wey dey.
And the one wey show.
That bros baby, abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
Sẹ́rí báwọn tí pásítọ̀ yẹn lọ pa, ó ti lọ rí mọ́lẹ̀ ẹ́ olùṣọ́ ẹ́ olùṣọ́ àgùntàn. Ẹ wo adúrú, ẹ wo bọ́mọ yìí ṣe fáìn tó pẹ̀lú gbogbo bó ṣe dààmú láyé láti wẹ́kọ̀ọ́. Bọ̀bọ̀ tó pa yìí nísìn, ó pagbé náà nìyẹn o.
Dáradára.
Ó pagbé nìyẹn o, kò sọ̀rọ̀ fún o. Ó ti pagbé nìyẹn o, kò sọ̀rọ̀ fún o. Ṣé bó lè ṣe kó rí nìyẹn? Ṣé bó ṣe kó rí nìyẹn? Ó ti pagbé nìyẹn o, ó ti pagbé nìyẹn, kò sọ̀rọ̀ fún, ó ti pagbé náà nìyẹn. Sódẹ̀ wá yẹ kó rí bẹ́ẹ̀? Só yẹ kó rí bẹ́ẹ̀? Só yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí Ramoni ti lọrin òun wà ní court, wọ́n ń sìn yẹn lọ́wọ́. Wọ́n ní wọ́n máa gbé kúrò ní ilé ẹjọ́ tó wà yẹn, wọ́n ń gbé lọ sí ilé ẹjọ́ tó ga jù bẹ́ẹ̀ lọ. Àti lè mọ̀, àti lè sọ kankan lórí tiẹ̀ báyìí. Ìjọba Nàìjíríà, síbẹ̀yìn náà bímọ, síbẹ̀ bímọ ebe ó dà kọ́ irú ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ ìjọba lónìí, tẹ́ ẹ jẹ́ gọ́fúnà, tẹ́ ẹ jẹ́ president, tẹ́ ẹ jẹ́ gbá, tẹ́ ẹ jàwó, tẹ́ ẹ jẹ́ ohun tó bá kàn ti pa yín, tẹ́ ẹ sí láyé mọ́ sẹ́ẹ̀dípò. Tó bá kàn ti pa yín, ṣe mọ̀ pé ẹ mọ̀ pé àìpa yín tẹ́ wà láyé òun ni àǹfààní pé àyín náà ń wúlò lónìí nínú ayé táwọn èèyàn ń jàǹfààní yín. Kánà ti pa yín kọ́ ṣẹ́ wà láyé. Ẹ wo àwọn tó wá pa yẹn nísìnyí táwọn ò ní dẹ́wọ́rù tó fẹ́ kó impact tó fẹ́ kó. Àwọn tó pa yẹn, wọ́n náà ní impact tó lè kó. Wọ́n fi wọ́n dára lójú nísìnyí. Ẹ wàá máa sọ pé nǹkan kan ojú ń ròyìn àti pààyàn ni kí wọ́n kọ́ mọ́ di pé èèyàn odidi méjì tó wá kú. Ẹ tó pààyàn ìyẹn ò kú, ẹ̀san tiẹ̀ ló ń gbà, ẹ̀san tiẹ̀ ló ń gbà náà. Ẹ wo bí máa yẹn máa olùṣọ́ àgùntàn yẹn bó ṣe bá tọmọ ọmọkùnrin jẹ́ nìsín, ó dẹ̀ pa, ó sì ti pa gbé náà nù, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Sósì wa yẹ kó rí bẹ́ẹ̀? Sósì wa yẹ kó rí bẹ́ẹ̀? Òun ni.
Láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́síà Ìlérí Olúwa Lásùtù, kí ló dé? Kí ló dé? Bí wọ́n mọ̀.
Sí sí òmò ẹgbẹ́ ìjọ yín náà mọ̀ sí ni kò máa jìnnà síjọ yín. Àyíká náà láàmà sí pé ibi igbó tí ń bẹ lójú ọ̀nà ọ̀dọ̀ yín náà ni ẹ rí ibi tí àwọn ẹ̀wù báwọn èèyàn ṣe ń jáde, wọ́n ti ń jáde o lẹ́gbẹ̀ẹ́ gbó yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá wo ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì rèé o, ṣọ́ọ̀ṣì wọn rèé o, ṣọ́ọ̀ṣì ní blue yẹn o. Ṣé ẹ ti rí, ẹ ti rí ẹni táwọn tó ti lọ wú? Ah, Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣàánú fún wa o. Ọlọ́run jẹ́ ká bí ọmọ kó jèrè ọmọ. Ẹ jẹ́ fi ilẹ̀ mọ̀ wò ó.
I say one serve now. Na my business. Eh, now they wan go serve now.
Bẹ́ẹ̀ rí i pé olùṣọ́ sẹ̀lẹ̀ náà lẹ́jọ́ jẹ́ níwájú ìjọba nígbà tá à ń pariwo, tá à ń wí, àwọn tá à ń paláǹtì, àwọn kan ní ká gbẹnu sọ̀hún. Ẹ dákun, ọṣẹ wo lolùṣọ́ sẹ̀lẹ̀ fẹ́ fi wẹra rẹ̀ mọ́? Ẹ wò ṣọ́ọ̀ṣì rèé lọ́ọ̀kan, ó tún gbowó ń bẹ̀. Ẹ wo bí wọ́n tún sin ọmọ yìí sí. Kọ́lọ́ Elédùmarè kó ṣàánú fún wa, kó má jẹ́ ká ṣìrìn tọmọtọmọ. Ó gbẹnu tán.
Try well well. Cover that body.
But the body still complete like that. Yeah.
Ah, they just raise this boy like that.
They do.
But na only one, na dem say dem many wey dem dey wey
Na the one wey show them.
That bros baby dey say, abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
And if dem wan do something again, dem go dey go
Ah, they really try. Yeah.
Church wey dem suppose.
And this aboki dey suppose pay the better money o.
Then after guy.
Everybody, dem go soon bomb your head for here.
Ọ̀rẹ́ mi jẹ́ lọ o.
Na Burkina, ah, dem sabi na Burkina.
Na dem get
Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ ní gbọ́ kankan mọ́ nísìnyí lórí ọ̀rọ̀ yẹn, ó ti lọ náà nìyẹn. Wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ń kóòtù, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ń kóòtù, ó parí náà. Ẹ bá ti pa ẹnìkan sìn Nàìjíríà yìí, ẹ má retí pé ẹ fẹ́ gbọ́ ìdájọ́ kan lórí ẹ̀ mọ́ lẹ́yìn pé kẹ̀kẹ́ gbà pé ẹni yẹn ti kú gbé. Ẹ má jẹ́ káwọn èèyàn máa fọwọ́ ara wọn dájọ́. Tẹ́yìn bá tún fọwọ́ ara ẹ̀ dájọ́ nísìnyí, ẹ tún mú un náà, ẹ lòun náà tó pààyàn. Tí wọ́n dẹ̀ kó níwájú yín, ẹ̀ ní sọ nǹkan lórí ẹ̀ mọ́, yóò mọ̀ tọ́dún mẹ́rin márùn-ún tó bá gbà yá. Gbogbo ẹni tó ń follow case yẹn, nígbà tó ń kété kí wọn ò ní nǹkan mìíràn tó fẹ́ rán, wọ́n kà máa rán nǹkan míì ni, wọn ò tẹ̀ níyà sọ̀rọ̀ yẹn mọ́. Wọ́n adájọ́ kú àwọn èèyàn pé ká lọ pa wọ́n gbà tán ti rí lẹ́lẹ́ ọ̀rọ̀ pé tán ti lókodoro pé àwọn ló pààyàn, ó dẹ̀ kò ó dẹ̀ ṣe kí wọ́n parọ́ mọ́. Ẹ wá ní ṣètò lórí ẹ̀, ẹ wá filẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́yìn encourage àwọn èèyàn kan máa ṣe tí ò dáa. Àní tí wọ́n lọ pé èṣù ló tì ń tóun fi ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kẹ́sùn ó ti pa kóun náà fi kú. Àwọn èèyàn náà sọ fún mi pé ẹ má dákẹ́, ẹ̀yin tí ọ̀rọ̀ yìí máa ń rìn tí gọ́ọ̀mẹ̀ntì máa ń gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́. Sẹ́mọ̀kẹ́yìn náà bí àwọn ọmọ, sẹ́mọ̀kẹ́yìn náà láwọn ọmọ tó ṣe pé àwọn náà ẹ nídìí wọn. Ọlọ́wọ̀n ní pọmọkálukú wa, ẹ̀yin náà láwọn ọmọ. Gbogbo àwọn nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ yìí, ó túmọ̀ sí pé kò sí kíní yóò ní kò ní pin pé bí ó sì máa lọ ní sọfà tí ẹ bá ti máa gbẹ̀san lára gbogbo ẹni tó bá ṣe nǹkan tí ò dáa, tẹ́ ẹ padà sọ pé àwọn human rights, àwọn kìnìkan kìnìkan, wọn ò faramọ́ kí ẹ máa pààyàn, àmọ́ wọ́n faramọ́ kẹ́nìkan pa ẹnìkan. Sẹ́ni faramọ́ kẹ́nìkan pa ẹnìkan bọ̀, wọn faramọ́ kí wọ́n ṣe ẹ̀san ikú fẹ́ tó pààyàn. Ẹ wo ọmọ kékeré, ọmọ Hausa Ìlọrin yẹn nísìnyí, ẹ wo ọmọ yẹn, ọmọ kínkínní, ọmọ tó lọ kàwé, ó lọ fojú winá education nítorí àti jẹ́yàn láyé. Ẹnìkan dẹ̀ torí pé òun fẹ́ sógun owó, ó dẹ̀ pa, ó dẹ̀ yọ ọkàn rẹ̀, ó dẹ̀ fún ẹ̀jẹ̀ rẹ̀ sínú kankan. Òun dẹ̀ wà láyé ń tiẹ̀, ọmọ tó pàtí lọ́rùn. Kí ni kó jẹ́ géènì àwọn òbí rẹ̀? Kí ni kó jẹ́ géènì àwọn òbí rẹ̀? Nígbà tó bá jẹ́ pé ẹni ń bá pa yẹn, tó bá pa ẹni yẹn gbé, Àwọn òbí wọn ò lówó case, owó case dà, owó tán wá gan tán fi rán ọmọ ní school gan, wọ́n wá jọ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Náà ni gbogbo ìran àbàjẹ́ ayé, gbogbo ìran nǹkan ẹkún ayé, Nàìjíríà yìí ló parí sí. Èyí sì lè pààyàn tẹ́ àwọn ní ẹ ẹ kan à ń gbẹ́jọ́ ẹ̀ lọ́wọ́ ni tẹ́lẹ̀, ẹ̀ tún á gbọ́ ẹjọ́ yẹn, ẹ̀ tún á rí òkodoro ọ̀rọ̀, ẹ̀ tún á ní dájọ́ lórí ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàláhì tàláhì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàláhì làásìmù, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó dá wa kò fẹ́ bẹ́ẹ̀. Wàláhì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn wọ́n wá ń ṣe tó wù wọ́n, kálukú hùwà tó wù, kálukú ṣe wọ́n ṣe tí wọ́n fẹ́. Kálukú ṣe tó fẹ́. Ó mọ̀ pé tó bá ti ṣe wọ́n kàn tí wọ́n ti tì wọ́n mọ́dọ̀ àwọn ọlọ́pàá fún bí ọ̀sẹ̀ mélòó kan àti bí ijọ́ mélòó kan, wọ́n á ní ká máa gbé sùn kóòtù. Tọ́wọ́n àti gbóhùn dé kóòtù, ó tán. Àwọn èèyàn mọ̀ pé nítorí wọ́n fi lè mẹ́jọ dé kóòtù, ẹjọ́ ti wó. Ìdí ni pé wọ́n mọ̀ pé àwọn kóòtù wọn ní sáré máa pààyàn, wọ́n láwọn ń gbẹ́jọ́ náà ni, òun sì gba lọ́ọ̀yà. So àwọn lọ́ọ̀yà wọn bá wọn fọwọ́ pa ọ̀rọ̀ lójú títí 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 títí. Kódà tó máa dájọ́ kóòtù kan, wọ́n tún láwọn lọ appeal, wọ́n tún lọ appeal láti bẹ̀, wọ́n tún máa dájọ́ lọ, wọ́n tún lọ appeal. Gbogbo time wà lọ tán lórí ọ̀rọ̀. Tí a bá wá fọ̀rọ̀ wa tì í, tẹ́ ẹ̀ bá bá wa yanjú rẹ̀, tẹ́ ẹ̀ sí ń bẹ̀ fún gbogbo ẹni tí wọ́n yàn jẹ, á fọ̀rọ̀ wa tì Ọlọ́run. Wa idhal qulubu tawakkalat ma darraha uzru ayati wa rabbu aya kifiya. Wa idhal qulubu tawakkalat ma darraha uzru ayati wa rabbu aya kifiha. Tó wá ti di pé ààrẹ èèyàn mọ́ tí ó dúró bí ọ̀rọ̀ fún wa tí a fi rí ìdájọ́ òdodo gbà, ẹ̀yin fọ̀rọ̀ tí Ọlọ́run. Ọlọ́run náà ló lillahi al-amru kulluhu wa min ba'du, min qablu wa min ba'du. Wa idha al-qulubu tawakkalat ma darraha uzru li hayati wa rabbuha yakfiha. Títí ẹ bá ti fọ̀rọ̀ yẹn tí Ọlọ́run, Ọlọ́run ó dúró ti yàn. Ẹ wọ ọmọ yìí nísìn, ọmọ Abdulkadir yìí nísìn, ó kú gbé nìyẹn, kò sọ̀rọ̀ fún ìyẹn, ti lọ nìyẹn, ó ti kú gbé. Táwọn èèyàn bá wá ń dájọ́ ẹjọ́ ọ̀rọ̀ fúnra wọn, kí lẹ́wọ̀n àwọn kàrà wọn sọ? Torí ẹ tó mọ̀ pé tóun bá gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ ìjọba, wọn ò ní dá kankan. Tó bá fọ́ ara rẹ̀ dájọ́, ẹ̀yin náà lẹ́tùn máa bá wípé ó ṣe dájọ́ fúnra rẹ̀, ẹ̀yà tó lóun náà pààyàn. Àwọn ọmọ yìí ó ṣèyàn. Ẹ wo bí tó lọ rí ọmọ ọlọ́mọ mọ́. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ṣàásì kíní kan bẹ́ẹ̀ yẹn jalè nísìn, tó bá wọn lọ́dọ̀ yín, ó jàgbé nìyẹn, kò sọ̀rọ̀ fún. Bẹ́ẹ̀ yẹn jalè, ó jàgbé ni. Bẹ́ẹ̀ yẹn pààyàn, ó pàgbé ni. Àgàgà first come first serve ni. Ẹ bá ti kọ́kọ́ wá ké gbàjáde fún yín, tẹ kọ́kọ́ rí òun lè máa follow. Ẹ̀yin ìjọba, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí o, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí o. Kò ní tẹ́ wa lọ́rùn kí ọ̀rọ̀ yìí lọ bẹ́ẹ̀. Ẹ ti ẹ̀ fi kan Ẹ jẹ́ fi ìkan ṣe òpin fún wọn. Gbogbo ẹni tóun náà nírú mind bẹ́ẹ̀ kò ní ṣerú ẹ̀. Ah. Gbogbo ẹni tó bá ti ṣe nǹkan kan tí ò dá báyìí, tẹ́ ẹ bá ti tètè ṣègbésẹ̀ lórí ẹ̀, ẹ ti encourage àwọn ẹlòmíì kan máa ṣerú ẹ̀ ni. Ah. Nígbà tó yẹ pé ẹ̀yin náà tẹ́nìkan bá ṣe nǹkan kan nù yín, tó bá ti mú dédé kíní kan, wọ́n ti ní wọ́n ti filẹ̀, àwọn wọ́n ti gba béèlì ẹ̀, ó tán nìyẹn. Náà ní gbogbo àbàjẹ́ òun fi ń lọ, ní òfin ní ìdádúró ní fi ń lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ wo bọ́ọ̀yì nísìn, wọ́n ti pa gbé nìyẹn. Ọmọ tó ṣe nọ́ọ̀sì, ọmọ nọ́ọ̀sì tó jáde ní skul, ọmọ nọ́ọ̀sì yẹn nísìn, ọmọ yẹn náà ti kú gbé nìyẹn, kò sọ̀rọ̀ fún ọmọ yẹn ti kú gbé nìyẹn. Àwọn pásọ̀ náà náà pa pásọ̀ àtọmọ rẹ̀, àwọn náà náà pa wọ́n fi ṣe nǹkan oògùn bóyá tí wọ́n fi máa rérò ní ṣọ́ọ̀ṣì dáadáa nǹkan kan. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Kí ló dé tó rí bẹ́ẹ̀? Ẹnìkan ló sọ fún mi pé Ọlọ́run ó bí yín wà fà tẹ́ ẹ dákẹ́, àmọ́ tó bá di pé wọ́n bá bú ẹnìkan lára yín, àmọ́ bú yín nísìn, ẹ jáde, ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọlọ́run ó bí yín o. Gbogbo àwọn nǹkan tẹ́ ń wò tẹ́ ń dákẹ́ yìí, nígbà tó Ọlọ́run ti ní kí ẹnìkọ̀ọ̀kan yín kẹ́ lẹ́nu débi tẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀, àwọn èèyàn gbọ́, yóò fọ́n ká, ìjọba gan gbọ́, wọ́n lè mọ̀ pé kíní yìí kò tẹ́ wa lọ́rùn. Òun ló jẹ́ ń jáde. Wọ́n rò pé wọ́n mọ yanjú ẹ̀ fúnra wọn ni. Ah no, wọn ò lè mọ yanjú ẹ̀ fúnra wọn. Ẹ̀yin náà dá sí i. Ẹ wo bó ṣe bá tọmọ yẹn jẹ́ nìsín, ó ti pa ọmọ yẹn nìyẹn, kò sọ̀rọ̀ fún mọ́, kò wá ní sẹ́ni tí ó mú, ta ló fẹ́ mú nísìn? Ó ti pagbé, ó pagbé nìyẹn, kò sí ní tọ́fẹ̀ sí sí, ó ti pagbé nìyẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀.